Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2024 wọjọ́ tó kẹ́yìn nínú oṣù kejìlá ọdún 2024. Ẹ̀rí pé ọ̀rọ̀ wa tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Ya Latif tó fi àánú rẹ̀ ṣọ́ wa látìgbà tá a ti bẹ̀rẹ̀ ọdún yìí títí dé wákàtí ọ̀wọ̀ yìí. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Òjò ti rọ̀, ilẹ̀ ti ṣe bẹ́ẹ̀, ó ti fi mu, bẹ́ẹ̀ náà ni ìjì ti jà, ó ti gbé ọ̀pọ̀ ènìyàn lọ. Ṣùgbọ́n a dúpẹ́ o wípé Ọlọ́run tí ò jẹ́ kí ìjì tí ó fi làkàlàkà tó fi àwọn èèyàn kan làkàlàkà kò ṣe bẹ́ẹ̀, kò fi wá làkàlàkà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ògo ní fọ́lọ́run lókè ọ̀run. Alihamdulilayi rọ́bì alamin. A dúpẹ́ pẹ̀pẹ́ òkun lọ́wọ́ Elédùmarè. Tí gbogbo irun orí wa bá jẹ́ kìkìdá wọn kò tó láti yin ọba mi òkè fún dídásí tó dá wa sí dọjọ́ òní. Ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì tá a wà yìí gangan, ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àtúndúpẹ́ o, a máa dúpẹ́ sí náà ni. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi ni atọ́kùn ètò fún ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti máa darapọ̀ mọ́ níkànnì tá a wà yìí, ìkànnì amóhùnmáwòrán BGI TV. Abala mẹ́ta ládìẹrù ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn tá a fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín. Abala ẹlẹ́ẹ̀kejì láti ṣe bẹ́ẹ̀ lọ sí orí pápá ká tó lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tá a bá kúrò níbẹ̀, a lọ síbi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn tí a ti mú kókó orí wọn wá sí iwájú fún yín ní àárọ̀ òní. Ẹ wò ó, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn kókó orí ìròyìn yẹn wá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, kì í má ba òkú lọ lóró gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ fún yín pé ẹnìkan ló mà ti sọ di mímọ̀ wípé wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ́ ló yẹ kó máa tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí o. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi fẹ́lẹ́ kọ́ ló sọ bẹ́ẹ̀ o. Ẹni tó sọ ẹ́ láǹfààní láti mọ̀ ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ó mà ti sọ di mímọ̀ fún gbogbo wa lórílẹ̀-èdè Nàìjíríà wípé wò ó, ẹ má jẹ́ ká gbé gbogbo ayé wa lé orí epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká wo àwọn nǹkan mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà tó lè ṣe ìrànlọ́wọ́ fún wa nípa ti ètò ọrọ̀ ajé. Kí ni ẹni yìí mẹ́nubà wípé ká tún ṣí ojú lọ síbẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé lẹ́yìn oṣù kan tí Nyesom Wike tó dúnkòkò mọ́ àwọn Fúlàní tí wọ́n ń da ẹran káàkiri olúùlú ilẹ̀ wa Àbújá, nǹkan mà tuntun ṣẹlẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ṣé àwọn Fúlàní darandaran yìí, ṣé wọ́n gbọ́ o àbí wọn kò gbọ́? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n lọ sí iwájú. Ẹ wá gbọ́ o, àgbáríjọ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ifásitì orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti sọ di mímọ̀ pé ó Nídìí pàtàkì o tá a ṣe tí ìgúnlé ìyanṣẹ́lódì aláìlópin wa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó nídìí o, kì í ṣe wípé àmọ̀ kan tá à ń ṣe o. Ìdí tí wọ́n sọ síta, ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé níbi tọ́rọ̀ dé dò yìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti kọ ẹ̀sùn kan tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n kọ ìtakùn wọn wípé ẹ̀yin gangan ẹ lọ ń yá owó tó pọ̀, kí lẹ fẹ́ fi adúrú owó yìí ṣe? Ẹgbẹ́ òṣèlú PDP, gómìnà Adeleke, owó tó fẹ́ lọ yá yìí ó ti pọ̀ jù o. Níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà àti ìjọba rẹ̀ wá jáde wípé ẹ̀ ń parọ́ mọ́ wa láì tí ì ṣe kíni, láì tí wọ́n káàlẹ̀ sùn. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbéná wojú ẹgbẹ́ òṣèlú APC o. Ta ló bá wọn parí ìjà yìí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Wọ́n mà ti pagi ìkìlọ̀ fún ẹnìkan tó dàbí gómìnà kan ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń dúnkokò mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ààrẹ wọ́n fún un léde o wípé ìwọ gómìnà yìí dẹ́ẹ̀dẹ́ dọwọ́ rẹ o, ìbá dára kó ṣe kí ni kó kó ẹnu ara rẹ kó kó ní ìjánu, bí bẹ́ẹ̀ kọ́ àti sọ tiwa o. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Etí tó bá gbọ́ àlọ́ ó di dandan kó gbọ́ àbọ̀ lórí ọ̀rọ̀ olówó òkèrè tí wọ́n sọ wípé ó jí adìyẹ tí wọ́n sì dájọ́ ikú fún ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, ọdún 2014. Ṣùgbọ́n ní báyìí ó ti jáde, wọ́n ti ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ lánàá bó ṣe ń jáde kúrò ní Kirikiri. Ẹ láǹfààní láti wo gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Màá fi tó yín létí bí wọ́n ṣe parí ìwé yẹn tí olówó kéré àti ẹnìkejì rẹ̀ fi jáde. Kódà ó tún ṣe ó láǹfààní láti rí gómìnà ní àná. Kí làwọn nǹkan kan tó ṣẹlẹ̀ níbi tó ti pàdé gómìnà? Ẹ ó láǹfààní láti rí gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó di ìpínlẹ̀ Ondo. Nǹkan ṣẹlẹ̀ o lẹ́yìn ikú olóògbé ẹni tí ń ṣe Olúwarótìmí Akérédolú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn mọ̀lẹ́bí Olúwarótìmí Akérédolú wọ́n mà ti bu ẹnu àtẹ́ lu gómìnà Lucky Ayédàtiwa o, wípé kí ló dé tó ṣe máa fi orúkọ Akérédolú sọ àkànṣe iṣẹ́ kan tí wọn kò tí ì parí. Ó ti ń rú gbọ́gbọ́ o. Eléyìí ló jẹ́ kí àwọn mọ̀lẹ́bí Akérédolú sọ di mímọ̀ wípé tó bá fẹ́ fi orúkọ bàbá wa àbí orúkọ èèyàn tiwa sọ orúkọ àkànṣe iṣẹ́ kan, ó gbọ́dọ̀ parí rẹ̀. Ìyàwó Lucky Ayédà, ìyàwó Akérédolú, kí ló sọ lórí ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn ayọ̀ ó ti wọlé tọ̀ wá wá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìròyìn ayọ̀ náà kò ní ṣe bẹ́ẹ̀, kò ní wọ́n lọ́ọ̀dẹ̀ gbogbo wa. Ibùdó ìfọpo mìíràn ó mà ti tún bẹ̀rẹ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ìlú Port Harcourt là ṣì ń jẹ lẹ́nu. Ìmíì tuntun wọlé dé o lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbo ló ti ṣẹlẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti ń ṣe ìpàdé kan ní gbòǹkẹ́lẹ́ láti tako òfin Ṣàríà èyí tí wọ́n ń gbé bọ̀ ní ilẹ̀ Yorùbá o. Ẹ wá gbọ́ eléyìí, kò dẹ̀ ṣe má gbọ́ ní o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, òfin Ṣàríà tí wọ́n ń pariwo rẹ̀ ní ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti dá sí o. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé arákùnrin kan tó jẹ́ mẹkáníìkì atún ọkọ̀ ṣe ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n ọdún 6 látàrí wípé ó lọ jí ọkọ̀ ẹni tó gbé iṣẹ́ fún ní ìpínlẹ̀ Èkó bá wà á lọ, ó jí gbé lọ, ọwọ́ pálábá rẹ̀ ségi, ọmọjú rẹ̀ bá ilé ẹjọ́, ẹ̀wọ̀n ọdún 6 tí wọ́n dá fún, báwo ni wọ́n ṣe dá fún? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wo, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, kí n lọ sí abala ti ìròyìn eré ìdárayá. Bí n bá dé kí wàá máa tú àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí là ń pè ní láti orí pápá. Níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí a ti máa ń ṣe lóòrèkóòrè lórí abala tá a dé dúró yìí, ìyẹn láti orí pápá BGI TV. Ọdún ní mi ò mí kì í ṣe àìmọ̀ fólókó àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ni ó ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ bí mo ṣe máa ń ṣe nígbà ẹsẹ̀ kòkó ni mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, Brown Ideye, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba FC, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé títí sáà yìí yóò fi tẹnubọ epo ní Brown Ideye yóò fi wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba FC yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nípa tí ìròyìn yẹn tí wọ́n fi léde lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ àti àwọn ayélujára mìíràn. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé Brown Ideye yìí òun ni yóò máa lo ìrírí tó lò nígbà tó wà nínú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ilẹ̀ òkèèrè. Bákan náà, ẹ má gbàgbé ní pé Brown Ideye yìí òun náà ló wà pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nígbà tá a gba ìdíje ife ẹ̀yẹ ti ọdún 2013, ìyẹn Africa Cup of Nations, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìgbà náà. Ó wà ní gbogbo ìrírí tí agbábọ́ọ̀lù yìí ti ní ló jẹ́ kí àwọn ohun ṣe bẹ́ẹ̀ rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba FC. Gẹ́gẹ́ bí tí ọ̀rọ̀ wa dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé Brown Ideye, ẹni ọdún 36, 36 years, òun ni yóò máa kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba lásìkò yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé, ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù West Brom Albion, ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Olympiacos, Dynamo Kiev àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ilẹ̀ òkèrè. Brown Ideye ó ti di agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba FC ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bíbà yìí. Lánàá òde yìí ni gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti yan ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua gẹ́gẹ́ bí aṣojú fún eré ìdárayá ní ìpínlẹ̀ náà, ìyẹn sport ambassador, gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe fi ọ̀rọ̀ náà léde lásìkò tí wọ́n gba àlejò Joshua àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní ọ́fíìsì gómìnà ní Òkè Mòsàn ní ìlú Abẹ́òkúta ní àná òde yìí. Gẹ́gẹ́ bí gómìnà ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, eléyìí ó tọ́ka sí àwọn àṣeyọrí àti fífi ara jìn èyí tí Anthony Joshua ti ṣe ní agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ di mímọ̀ pé ẹ wò ó, aláǹfààní láti ní irúfẹ́ ẹni yìí lọ́dọ̀ wa nínú ikọ̀ nínú ìgbìmọ̀ ti ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, eléyìí a fẹ́ fi ṣe ìwúrí fún gbogbo àwọn àṣeyọrí tí Anthony Joshua ti ṣe. Gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá ní báyìí inú wa dùn láti fún ní lẹ́tà àròkò wípé Anthony Joshua ó ti di kíni, ó ti di ambassador, sport ambassador fún ìpínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Oríire for the winner, ẹ kú ìrọ́jú for the loser ni ọ̀rọ̀ náà bá dé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí oríṣiríṣi nǹkan ti wáyé ní àná òde yìí, níbi tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF wọ́n ṣe àwọn nǹkan kan bíi àgbéyẹ̀wò àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè lọ́lọ́kọ̀ òjọ̀kan, báwo ni wọ́n ṣe ṣe sí níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n gbé sọ́tún tí wọ́n gbé sósì, àkọ́kọ́ rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àjẹbí ẹ̀sùn kankan nípa ti àwọn nǹkan tí ó wáyé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ èyí tí ó wáyé ní ilẹ̀ adúláwọ̀. Ṣùgbọ́n àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi orílẹ̀-èdè Libya, Benin Republic àti Equatorial Guinea ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi òfin dè wọ́n fún wọn ní ìjìyà ẹ̀ṣẹ̀ látàrí pé wọ́n ṣe àwọn àṣemáṣe kan. Ìdàbà sọ̀rọ̀ nípa àwọn ìwà tí kò tọ́ èyí tí.
Tí àwọn agbábọ́ọ̀lù wọn àbí ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wọn èyí tí wọ́n wò lásìkò tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yìí lọ ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n èyí tó jẹ́ jù ní pé orílẹ̀‐èdè Nàìjíríà, àwa ń tiwa, ọmọ jẹ́jẹ́ ni wá, a kò rí nǹkan kan dì mú lórúkọ tiwa wípé àwa náà jẹ̀bi o, a ṣe dáadáa o. Ṣùgbọ́n àwọn orílẹ̀‐èdè wọ̀nyí lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan ni wọ́n ti ní kí wọ́n lọ fi àwọn owó ìtanràn kí wọ́n lọ fi gbára, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn èyí tí wọ́n fi léde ní àná òde yìí. A dúpẹ́ o, orílẹ̀-èdè Nàìjíríà wọn kò rí ẹ̀sùn kà sí wa lẹ́sẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè mìíràn. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Italian Serie A, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ìyẹn Paulo Fonseca, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìfarapa tó dé bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wa kojú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma, òun ló fà á tí a kò fi ṣe dáadáa tá a fi fi ìdí rẹmi, gẹ́gẹ́ bí ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ má gbàgbé wípé Samuel Chukwueze òun ló bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn kò bá wọn parí o látàrí ìfarapa èyí tí ó ní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Fonseca ló ti wá sọ di mímọ̀ pé ẹ wo ìfarapa Samuel Chukwueze, ó ṣe ìpalára fún wa gan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn tí wọ́n fi léde lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí agbábọ́ọ̀lù kan ti sọ wípé ó dìgbò ṣe o, ó dàbọ̀ fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Jesus Navas òun ló ti sọ di mímọ̀ pé òun kò ṣe mọ́ o lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, gẹ́gẹ́ bí ó ti ṣe dágbére fún àwọn akẹgbẹ́ rẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá pẹ̀ wò ó, èní tí ń ṣe ọjọ́ ajé yẹn àná ni òun fẹ́ sọ di mímọ̀ wípé níbi lolúwa ràn mí lọ́wọ́ dé, àti wípé àwọn ìfarapa kan èyí tí mo ní tí ò jẹ́ kí n gbádùn ara mi ló jẹ́ kí n tún tètè sọ wípé mi kò ṣe mọ́ torí ìlera lọ́rọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Ẹ wá wò ó, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Spain yìí ló ti ṣe bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla nígbà tó jẹ́ ọmọdé. Nígbà náà ló wá tẹ̀síwájú lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ó gba oríṣiríṣi àmì ẹ̀yẹ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City kó tó di wípé ó tún darí padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Jesus Navas Jesus òun ni ó ti dágbére fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Cristiano Ronaldo. Cristiano Ronaldo ló ti ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr nínú ọdún 2025, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé Cristiano Ronaldo òun ni àdéhùn rẹ̀ yóò máa tẹnu bọ epo ní àsìkò tí a wà yìí. Tá bá fi máa rí oṣù mélòó kan sígbà tá a wà yìí, Cristiano Ronaldo ó ṣeé ṣe kó fẹ́ àdéhùn rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr lórílẹ̀‐èdè Saudi Arabia, àbí kó tẹ̀ kúrò níbẹ̀ pátápátá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àdéhùn Cristiano Ronaldo ó ti fẹ́ tẹnu bọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó wà lọ́wọ́ yìí. Ẹ má gbàgbé ẹni tí ó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà lórílẹ̀‐èdè Saudi Arabia lẹ́yìn tí wọ́n fi gígùn àdéhùn rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Cristiano Ronaldo. Oríṣiríṣi ní ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá níbi tí àwọn alágbára méjì wọ́n ṣubú. Ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Man U pẹ̀lú àmì ayò 2-0. Bẹ́ẹ̀ náà ni Chelsea náà jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná. Gbogbo èèyàn ọmọ Chelsea, ẹ kú ìrọ́jú o. Ẹ̀yin ọmọ Man U, akọ́nimọ̀ọ́gbá yín ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, bá a ṣe ń bá lọ báyìí, ó ṣeé ṣe ká bára wa nínú omi ìfàsẹ́yìn relegation, gẹ́gẹ́ bí Amorim ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà lánàá. Maresca náà sọ ìdí tí wọ́n fi pàdánù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town. Ẹ wò gbogbo ẹ̀ ó dá lórí bí ìyà ṣe jẹ ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì ní àná òde yìí. Ònìyàn ṣeun lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Ìròyìn tán, ìròyìn sì ṣẹ́kù nípa ti àwọn ìròyìn tá a ti fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. A fẹ́ máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan. Ẹni tó sọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé kì í ṣe òun gangan ló yẹ kó máa darí orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Kí ló rí tí ó fi sọ irú eléyìí di mímọ̀? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re.
Tí wọ́n dá sí ọ̀rọ̀ Ṣàríà ní ilẹ̀ Yorùbá. Kí ni wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wá rọ́wọ́? Kí ni wọ́n rí tí wọ́n fi sọ pé àsìkò tó láti dá sí ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ ní kò ní di ọ̀la. Ìròyìn ayọ̀ tí mo ní fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ibùdó ìfọpo mìíràn tó tún ṣiṣẹ́, níbo ni ìyẹn wà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ ní. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wàá tẹnubọ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ níbí láti máa ṣe bẹ́ẹ̀ túṣu désàlẹ̀ kòkò fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn yẹn tá a fẹ́ máa mú wá sí etí ìgbọ́yín, kí má bọ́ òpó lọlé olóró, kí má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín wípé ẹnìkan ló mà ti sọ di mímọ̀ wípé kì í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yẹ kó máa darí orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Kí lórí tí ó fi sọ bẹ́ẹ̀? Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí iléeṣẹ́ ààrẹ lórí ọ̀rọ̀ òṣèlú, Babafẹ́mi Òjúdù, òun ni ó ti sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ́ ni ọkùnrin tó yẹ kó máa darí orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Òjùdù, ẹni tí ó sọ eléyìí, ń di mímọ̀ wípé ẹ wò, lótìtọ́ àti lódodo, mo ti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n mo rí wípé àwọn ìwòye rẹ̀, fìlọ́sọ́fì rẹ̀ tí ó ní kò yẹ fún orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, kò yẹ fún òun gan láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Òjùdù, ẹni tó sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní ìrọ̀lẹ́ àná. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ nígbà tó ṣe àpèjúwe ẹni tí ń ṣe igbákejì ààrẹ àná, ìyẹn Yẹmí Ọ̀ṣínbàjò, gẹ́gẹ́ bí ẹni tó ní àfojúsùn gidi tí ó sì yẹ lẹ́ni tí ní àwọn ipò tó ní ìtumọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé orílẹ̀-èdè Nàìjíríà àti lọ bí káàkiri àti ṣe àmúlò àwọn àǹfààní kan èyí tí a ní, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà? Kì í ṣe nípa èmi ló kàn bí kò ṣe nípa ẹni tí ó lè ṣiṣẹ́ náà dojú iṣẹ́, gẹ́gẹ́ bí Òjùdù ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, mo fẹ́ sọ fún yín pé kì í ṣe àwọn gan ló yẹ kí wọ́n máa tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ta ni ó wá sọ? Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó jáde. Ẹ lọ kà á kẹgbà balance níbẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ eléyìí o. Ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórí aṣòfin aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tajudeen Abbas, ni ó mà ti fi ọ̀rọ̀ ọlọ́gbọ́n kan, ó mà ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó mà ti fi dá wa lójú wípé ẹ wò ó, ẹ jẹ́ ká má gbé ọkàn lé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà. Tajudeen Abbas, òun ló sọ eléyìí di mímọ̀. Ó ní ẹ wò ó, tá a bá ń tẹ̀síwájú láti máa gbé gbogbo ayé wa, gbogbo ọkàn wa, gbogbo ohun tá a ní sórí ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà, à ń kọ̀wé sí ìṣẹ́ àti òṣì ní orílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn o. Ẹ̀ tún wá rí pé àìníṣẹ́ àwọn ọ̀dọ́ yóò bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Tajudeen Abbas, òun ni ó fi eléyìí léde nínú àtẹ̀jáde kan èyí tí ó fi sọ̀rọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga kan tó wà ní Ìlú Ìlọrin ní ọjọ́ Ajé. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà ká bójú wo àwọn nǹkan mìíràn tí ó lè mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Kò yẹ ká máa fi gbogbo ọjọ́ ayé wa ká máa fi ṣe kíni, ká máa fi ṣe ohun tó dàbí wípé à ń tẹnumọ́ ọ̀rọ̀ epo, à ń fi ojú sí ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣàlàyé síwájú pé àwọn nǹkan míì wà tó jẹ́ pé ó lè mú ìdàgbàsókè wá sórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti kọ̀wé rẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí ó sọ wípé ẹ wò ó, tí a bá ń gbọ́kànlé ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà, á dàbí wípé a kò mọ ohun tí à ń ṣe ní orílẹ̀‐èdè Nàìjíríà ni. Ètò ọ̀gbìn wà ń bẹ̀, ohun àlùmọ́nì ó wà ń bẹ̀, ètò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì, ọgbọ́n àtinúdá, àwọn ilé iṣẹ́ wọ̀nyí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ohun tí wọ́n ṣe, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí lòun gbìyànjú láti gbèsè. Tajudeen Abbas òun ni ó sọ eléyìí di mímọ̀. Láì dènà pẹ̀lú láì fọpá pọ̀lọ̀ pẹ̀lú, ẹ jẹ́ kí n sáré dókè lọ́hùn, tí n bá dé àá sáré yanjú àwọn nǹkan kan nípa ti ìròyìn yìí lẹ́jọ́ kọ̀ọ̀kan. Mò ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ láti òkè ọ̀hún, níbi tí a ti lọ fi òǹtẹ̀ lu ìkànnì tá a wà yìí gangan, níbi tí a ti máa gbìyànjú láti máa sọ di mímọ̀ fún yín pé ẹ wò, ẹ̀yin náà gbé ìpolówó ọjà wá sí ìkànnì tí a wà yìí, ká fi tiwa gbé tí yín lárugẹ. Àwọn tó ti bá wa dòwò pọ̀, àwọn gan ló lè ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, mo ti sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti sọ gẹ́gẹ́ bí a kò ṣe gbọ́dọ̀ gbé gbogbo ọkàn wa lé ohun tó dàbí epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ o, lẹ́yìn oṣù kan tí Nyesom Wike, ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, tó pagi ìkìlọ̀ fún àwọn Fúlàní darandaran tí wọ́n ń da ẹran jẹ káàkiri ní olúùlú ilẹ̀ wa Àbújá, ó ti wá pé ọdún kan báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹnìkan tó wà ní olúùlú ilẹ̀ wa Àbújá, ní pé Nyesom Wike ló máa ṣe ìlérí ní pé òun yóò fi òpin sí dídá ẹran jẹ níta gbangba ní ìlú Àbújá. Wọ́n ní ṣùgbọ́n láti ìgbà náà, àlọ́ la rí o, kò sí àbọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àwọn Fúlàní yìí, àwọn màálù yìí, níṣe ni wọ́n ń da ẹran jẹ káàkiri ìgboro olúùlú lẹ́wà Àbújá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ó wá dàbí pé àṣẹ tí arákùnrin yìí, ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà, tí ó ṣe kò tẹ̀ múlẹ̀ rárá o, gẹ́gẹ́ bí àwọn Fúlàní darandaran wọ̀nyí bí wọ́n ṣe ń ṣe kíni, bí wọ́n ṣe ń rìn yan fanda nípa ti àwọn nǹkan tó wù wọ́n ní ìlú Àbújá. Wọ́n wá sọ di mímọ̀ pé èyí tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí òun ni wípé wọ́n rí àwọn màálù wọ̀nyí tí wọ́n rìn tí wọ́n yan fanda káàkiri olúùlú lẹ́wà Àbújá. Ẹ̀rọ ní pẹ̀lú gbogbo ìkìlọ̀, pẹ̀lú Ìdúkokò tí ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa tí ó ti sọ di mímọ̀ ṣáájú ní pé òun ò fẹ́ rí àwọn ará bí yìí ní agbègbè ìlú Àbújá. Ó tún wá jẹ́ wípé àsìkò yìí ni wọ́n tún wá ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n tún wá ń rìn tí wọ́n ń gbé igi dínà tí àwọn ọlọ́kọ̀ tó jẹ́ kí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ máa wáyé ní olúùlú ilẹ̀ wa Àbújá, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé nínú ìròyìn yẹn ní àárọ̀ yìí. Wọ́n ní ẹ wò ó, lẹ́yìn ọdún kan tí Nyesom Wike dúnkokò fún àwọn Fúlàní darandaran, kò sí nǹkan tó ṣẹlẹ̀ o. Àwọn darandaran Fúlàní wọ́n sì ń da àwọn màálù wọn lọ́fẹ̀ẹ́ lófò ní olúùlú ilẹ̀ wa Àbújá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ eléyìí o, nípa ti ìdúkokò tí ẹgbẹ́ àwọn olùkọ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tí wọ́n ń ṣe sí ìta fún àwọn tí ọ̀rọ̀ náà kàn. Àwọn èèyàn ń retí wípé àá ṣèbí ẹni ẹ fẹ́ gùn lé ìyanṣẹ́lódì aláìlópin ní orílẹ̀‐èdè Nàìjíríà, kí ló wá dé? Ẹ mà ti gùn lé ìyanṣẹ́lódì yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní sí ẹgbẹ́ ASUU lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ẹni tí ń ṣe ààrẹ wọn, Emmanuel Osodeke, òun ni ó ti padà wá sọ ní gbangba wálíà wípé kì í ṣe pé àwa gangan a mọ̀ kan tí à ń ṣe o, ṣùgbọ́n a kàn ń gbìyànjú láti tún ọmọlúwàbí wa ṣe ni, láti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn ààyè kan kí wọ́n lè ṣe bí ó ṣe yẹ kí wọ́n ṣe nípa dídá wa lóhùn àwọn ohun tí a béèrè fún. Ó sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tó wáyé ní òpin ọ̀sẹ̀ tí a lò kọjá yìí. Ó ní ẹ wò ó, ìwọ́de wa èyí tá a fẹ́ gùn lé lórílẹ̀‐èdè Nàìjíríà tí ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ tí ì rí wa ká gùn lé ìyanṣẹ́lódì yìí àbí, ẹ máa wò ó, ọdún tuntun ló ti wọlé dé tán yìí, tó bá fi máa jí nínú oṣù kínní ẹ gbélé gbọ́ wípé àwa àjọ ASUU àti gùnlé ìyanṣẹ́lódì aláìlópin ní orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wípé à ń bẹ̀ yín nìsín o, ẹ̀yin náà tó bá di wípé ẹ̀ ń bẹ̀ wá, a ò ní gbọ́ sí yín lẹ́nu, gẹ́gẹ́ bí Emmanuel Osodeke, ẹni tí ń ṣe alága fún àjọ ASUU, ti ṣe fi ọ̀rọ̀ náà léde wípé ìdí tí àwọn fi tẹsẹ̀ dúró ni wípé àwọn fẹ́ fún ìjọba láàyè láti lè ronúpìwàdà rí ti àwọn rò tó bóyá tó bá fi máa di nínú oṣù kínní ọdún tó ń bọ̀, wọn yóò ṣe àwọn nǹkan kan nípa ti àwọn ohun tí àwọn ń béèrè fún. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ ń lọ yìí, ó dàbí wípé ìjọba àpapọ̀ wọn kò tí ì ṣetán, wọn tí rẹ́dì fún wa gẹ́gẹ́ bí nǹkan tó wà lẹ̀ yìí. Àwọn náà wá sọ di mímọ̀ pé ẹ̀yin èèyàn, ẹ má lọ máa rò ó wípé a ti rẹpẹtẹ, wípé àmọ́ kan tá à ń ṣe ó nídìí o. Alágbẹ̀dẹ wa tó ń luri lójú kan, ìyẹn ti àjọ ASUU, ó lóhun tó fẹ́ fàyọ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nípa ti ìyanṣẹ́lódì wọn tí ó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan, ẹ̀sùn èyí tí wọ́n fi kan ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè àti ìṣèjọba rẹ̀ wípé wọ́n ń gbìyànjú, wọ́n fẹ́ lọ ṣe kíni, wọ́n fẹ́ lọ ya owó tí ó pọ̀ níye owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tí ó dẹ̀ máa ṣe ìpalára fún ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn náà kan gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìṣèjọba rẹ̀ wípé ẹ fẹ́ lọ yáwó, ẹ má dá gbèsè sílẹ̀ fún wa o ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC ti ṣe fi ẹ̀sùn yìí kan gómìnà Adeleke wípé ó ń gbìyànjú láti lọ yáwó. Eléyìí ló jẹyọ ní ọjọ́ ajé àná níbi tí agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC Ọ̀gbẹ́ni Kọ́lá Ọlábísí ló ti kọminú ké gbàjarè sókè wípé wọ́n ti fẹ́ lọ yáwó o, wọ́n ti fẹ́ bu ọwọ́ lù ó gbèsè tí yóò mú kí ìpínlẹ̀ Ọ̀ṣun wọ oko Gbèsè ayérayé wọ́n ti fẹ́ bu ọwọ́ lò ó. Kí ni wọ́n fẹ́ fi owó náà ṣe? Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ owó kan wà nílẹ̀ tí wọ́n sọ pé àwọn ti rí lórí ètò kan tí wọ́n pè ní Nigeria for Women Project, láì jẹ́ kí àwọn ará ìlú mọ̀. Eléyìí ló jẹ́ kí àwọn tún sọ̀rọ̀ síta. Ẹ̀ tó wá gbọ́ o, wọ́n tún sọ pé àwọn tún fẹ́ lọ yá ₦56 billion fún kíni? Ariwo yìí ni ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ni ó ń pariwo lókè lókè ní pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, àní lajúlẹ̀ kí tàlùbọ́ kó wọ. Gómìnà Adeleke àti ìṣèjọba rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, owó tẹ fẹ́ lọ yá yìí, ẹ má yá o, ẹ má mú wa lọ sínú oko gbèsè ayérayé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí gómìnà yóò fi fèsì nípasẹ̀ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Ọláwálé Rasheed, ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn kò lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa dàánù bí omi ìṣanwọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbogbo eléyìí àwáwí ni wọ́n fẹ́ fi jẹ́ kí àwọn èèyàn mọ̀ wọ́n láwùjọ ni. Ó ní gómìnà Adeleke kò ní ṣe ohun tí yóò ṣe ìpalára fún ìpínlẹ̀ Ọ̀ṣun rárá nípa ti àwọn owó kan èyí tí wọ́n ní wọ́n fẹ́ lọ yá. Eléyìí ni Rasheed fi dá ẹgbẹ́ òṣèlú APC lóhùn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ní pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n tún fẹ́ lọ yá owó rọ̀gbùrọ̀gbù fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn The Punch gẹ́gẹ́ bí ó ti ṣe jáde ní àárọ̀ òní. Ẹ gba balance níbẹ̀, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ eléyìí lórí ọ̀rọ̀ ìdúkokò mọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹnìkan ó mà ti sọ̀rọ̀ kan tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ tó ní ìtumọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe ń jà ròyìnròyìn káàkiri? Wọ́n mà ti sọ di mímọ̀ fún gómìnà ìpínlẹ̀ Bauchi tó ń dúnkokò mọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti dá padà fún gómìnà Bala Muhammed ti ìpínlẹ̀ Bauchi wípé bàbá, ẹ dẹ́kun, ẹ dẹ́kun ìdúkokò èyí tí ẹ̀ fi ń ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ lórí wípé ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n fẹ́ fi ipá ti àbádòfin owó orí sí orí àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, ní ọjọ́ ọdún Kérésìmesì tí ó kọjá ní gómìnà Bala Muhammed yìí ó ti kọ́kọ́ bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kílẹ̀ ń bá kiri lórí ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí èyí tí ẹ fẹ́ máa gbé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó bá ti di òfin tán. Ó ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí ó dàbí ìgbésẹ̀ títakò àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, tí ó fi tó sì fẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé gbogbo eléyìí tí ó ń ṣe, ó fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn kan ní orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ó máa gbójú lọ́dọ̀ àwọn èèyàn tí ó jẹ́ ti apá àríwá. Eléyìí ni gómìnà yìí fi bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ti jáde sí gbangba wálíà ní pé ẹ wò ó, ẹ bá wa kìlọ̀ fún o, etí rẹ̀ mélòó tó jẹ́ méjì yẹn, ẹ bá wa sọ fún gómìnà yìí ní pé kó dákẹ́ ọ̀rọ̀ ìdúkokò èyí tí ó fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Eléyìí ló wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ nípa ti ètò ìpolongo àti ìgbóhùn sí afẹ́fẹ́, ọ̀gbẹ́ni Sunday Dáre. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé níbi tí ìjọba àpapọ̀ dé dúró lásìkò yìí, wọ́n ní kí n rọ gómìnà yìí kó ṣe bẹ́ẹ̀ kó lọ ti ọwọ́ ọmọ rẹ̀ bọ aṣọ, kó yé dúnkokò ọ̀rọ̀ mọ́ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ìwé ìròyìn Vanguard òun ni mo ti láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín ní pé eléyìí tí ó wà nílẹ̀ yìí, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ arákùnrin kan. Ọ̀rọ̀ rẹ̀ ó ń jà rìnrìn Nílẹ̀ lásìkò yìí, ìyẹn ti Olówó Òkèrè, Ṣẹ́gun Olówó Òkèrè. Bẹ́ẹ̀ bá rántí, arákùnrin yìí ni wọ́n dá ẹjọ́ ikú fún ní ọdún 2014 látàrí pé wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó jí adìyẹ gbé. Àtìgbà tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ti wá ti lọ sí orí ètò Bíọ́lá, òṣèrébìnrin náà, ni ọ̀rọ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní fẹjú kẹ̀kẹ́ tó fi ta sí etí ìgbọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló fi wá pa á láṣẹ wípé ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ èèyàn pàtàkì láwùjọ, tẹ́ tún jẹ́ èèyàn pàtàkì láwùjọ bíi adájọ́ àgbà, alábòjútó fún ìdájọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí. Iṣẹ́ ìwádìí náà dẹ̀ so èso rere o. Wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe. Ní ọjọ́ ọdún Kérésìmesì ní gómìnà pa á láṣẹ wípé Ṣẹ́gun Olówóòkéré àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti bojú àánú wò kí wọ́n fi wọ́n sílẹ̀ ní ọgbà àtúnwàṣe. Nígbà tó máa di àná òde yìí ni a rí fọ́nrán kan tí ó mú ọ̀rọ̀ jáde lọ́nà àrà ọ̀tún wípé ẹni tí ń ṣe Ṣẹ́gun Olówó Òkèrè yìí, òun ni wọ́n ti filẹ̀ ní ọgbà àtúnwàṣe ti Kirikiri èyí tí ó wà ní ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Adeleke nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Olúṣọlá Àjàlá. Òun ni ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dédó yìí, Ṣẹ́gun Olówó Òkèrè òun ni a ti lọ gbà pátápátá ní ọgbà àtúnwàṣe ti Kirikiri lẹ́yìn tí a ti tọwọ́ bọ gbogbo ìwé tó yẹ kí a tọwọ́ bọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ní báyìí àwọn ti dé ìpínlẹ̀ Ọ̀ṣun. Kódà arákùnrin yìí ó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ẹ wò ó, ìròyìn ayọ̀ òun ni eléyìí jẹ́ fún gbogbo àwọn mọ̀lẹ́bí Ṣẹ́gun Olówó Òkèrè àti àwọn èèyàn tó jẹ́ mọ̀lẹ́bí rẹ̀. Wọ́n ní kódà àwọn èèyàn ń sunkún ní ọgbà tí wọ́n ṣe ń pé arákùnrin yìí ìwà rẹ̀ dá púpọ̀, kò yẹ kí ó máa lọ báyìí. Ẹ wò ó, rírò ní táwọn ẹ̀dá ṣiṣẹ́ ní tọlọ́run. Ọlọ́run ti dé lórí ọ̀rọ̀ Ṣẹ́gun Olówó Òkèrè ní ìtúsílẹ̀ fi dé bá. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ eléyìí o, èrò tún rúgbó bọ̀ o ní ilẹ̀ Yorùbá, ní ìpínlẹ̀ Ondo, nínú mọ̀lẹ́bí Olúwarótìmí Akérédolú. Ó ti di Akérédolú family versus Lucky Ayédatiwa gọ́ọ̀mẹ̀ntì. Òun ni ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wá gbọ́ o, látàrí wípé nǹkan kan ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ tí kò hàn sí gbogbo àwọn ènìyàn nípa ti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Láìpẹ́ ni a gbọ́ wípé wọ́n ṣe ètò àgbékalẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ kan láti fi sọrí ayẹyẹ ọdún kan èyí tí ó mú ẹni tí ń ṣe gómìnà àná tó ti di olóògbé ní ìpínlẹ̀ Ondo, Lucky Akérédolú, Olúwarótìmí Akérédolú kúrò ní òkè erùpẹ̀. Níbi ìpàdé náà ni wọ́n ti sọ̀rọ̀ lóríṣiríṣi tá a sì gbọ́ tí mo mú wá sí etí ìgbọ́yín ní ìkànnì tí a wà yìí. Ṣùgbọ́n lẹ́yìn náà ni wọ́n tún wá lọ fi orúkọ ẹni tí ń ṣe olóògbé Olúwarótìmí Akérédolú sọrí ibì kan tí wọn kò tí kàn tán tó dàbí àkànṣe iṣẹ́ kan tí wọ́n ti pàtì láì tí ì parí àkànṣe iṣẹ́ yìí. Wọ́n bá mú orúkọ Olúwarótìmí Akérédolú ni wọ́n bá fi sọrí rẹ̀. Eléyìí ló tún wá di iṣu àtayànyàn o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹbí olóògbé ìyẹn Rótìmí Akérédolú ni wọ́n mà ti bu ẹnu àtẹ́ lu ìṣèjọba Lucky Ayédatiwa ní pé kí ló dé, what can fà á, iṣẹ́ àkànṣe tẹ̀ tí ì parí ẹ̀tẹ̀ tí lọ fi sorúkọ bàbá wa ẹnìyàn wa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí inú wa ò dùn sí o. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn ní ọjọ́ ajé àná, èyí tí ẹnìkan tó ṣojú ẹbí Akérédolú, Babájídé, tó bu ọwọ́ lù, ó ní lákọ̀ọ́kọ́ àkọ́kọ́ dúpẹ́ agbóríyìn fún gómìnà Lucky Ayédatiwa fún gbogbo ohun tí wọ́n ṣe láti rí i pé.
Gbogbo ẹ̀ ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́ nípa ti àwọn ìlànà tí Olúwarótìmí Akérédolú tó ti ṣe bẹ́ẹ̀ tó ti là kalẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ṣùgbọ́n ó kù níbọn ró, ó níbì kan tí ó kù sí fún gómìnà Lucky Ayédatiwa tí ò tí ì ṣe dáadáa bí wọ́n ṣe lọ fi orúkọ Olúwarótìmí Akérédolú sọ àkànṣe iṣẹ́ kan èyí tí wọn kò tí ì parí. Eléyìí kò dùn mọ́ wa nínú, ìbádára kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣe àtúnṣe ní apá abẹ̀yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Ẹ tún wá gbọ́ o, wọ́n tún ṣí ìwé ìrántí kan ìṣẹ̀lẹ̀ kan tó wáyé ṣáájú kó tó di wípé wọ́n ṣe àgbékalẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ náà. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó olóògbé Betty Akérédolú níbi tó ti kọ́kọ́ fi àáké kọ́rí pé sẹ́ẹ̀ gbogbo ìrántí ọkọ mi tẹ́ lọ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ yẹn, èmi ò lọ́wọ́ sí o, àti wípé inú mi ò dùn sí gbogbo ìgbésẹ̀ yìí. Báwo lẹ ṣe fẹ́ ṣe nǹkan fún ọkọ mi tó wá jẹ́ wípé orí ẹ̀rọ ayélujára àbí orí amóhùnmáwòrán ni mo ti ń gbọ́? Gẹ́gẹ́ bí Betty Akérédolú ti fi ẹ̀sùn kan gómìnà Lucky Ayédàtiwà, ó ní gbogbo eléyìí tó ń ṣe yìí kò dá tó, ìbá dára kó lọ tún ìwà rẹ̀ ṣe, àti wípé kì í ṣe gbogbo eléyìí ni ọkàn mi jogún fún ẹ. Gẹ́gẹ́ bí gómìnà àná ní ìpínlẹ̀ Ondo wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn gbogbo eléyìí, wọ́n ṣàfihàn ẹrù ẹbí, wọ́n bu ẹnu àtẹ́ lu Lucky Ayédàtiwa látàrí àwọn nǹkan kan tó ń ṣe ní orúkọ Olúwarótìmí Akérédolú ní ìpínlẹ̀ Ondo. Gbogbo ẹ̀ ẹ lọ kà á nínú ìwé ìròyìn Punch èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó jáde ní àárọ̀ yìí. Kódà ìwé ìròyìn Vanguard wọ́n gbé gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ eléyìí o, ẹ jẹ́ ká máa yọ̀, ẹ jẹ́ ká máa jó. Orílẹ̀-èdè Nàìjíríà, Olúwa ṣeun o ní pé ibùdó ìfọpo tuntun mìíràn ó mà tuntun bẹ̀rẹ̀ iṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ọ̀pọ̀ ọdún tí ibùdó ìfọpo yìí tí kò fi ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ní àná òde yìí ni a gbọ́ wípé ibùdó ìfọpo Warri Refinery ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nípa pípèsè epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ọdún 2015 ní ibùdó ìfọpo yìí ló ti ṣiṣẹ́ gbẹ̀yìn o ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn tí wọ́n fi léde. Ṣùgbọ́n nígbà tí a máa fi ṣẹ́jú pẹ́, àkọ́kọ́ gbọ́ wípé ibùdó ìfọpo ti ìlú Port Harcourt òun ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tí inú wa ń dùn tá à ń fò fáyọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, láì mọ̀ wípé ohun mèremère mìíràn á tún ṣẹlẹ̀ kí ọdún yìí tó parí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ló dífá fún bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL, ìyẹn Mele Kyari, ṣe kéde rẹ̀ wípé inú mi dùn, ayọ̀ mi kún láti sọ fún gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé ibùdó ìfọpo Warri o, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ o láti àná òde yìí. Nínú fọ́nrán kan tí Kyari fi léde ni a ti rí ibi tí wọ́n ti ń ṣe àfihàn bí ibùdó ìfọpo yìí gẹ́gẹ́ bí ó ti ṣe bẹ̀rẹ̀ iṣẹ́. Ó sọ di mímọ̀ pé ẹ wò ó, kì í ṣe ọ̀rọ̀ àná o, kì í ṣe ọ̀rọ̀ ìjẹta ni a ti wà lẹ́nu rẹ̀ ní pé kí àṣeyọrí kó dé bá ibùdó ìfọpo ti ìlú Warri yìí. Ṣùgbọ́n a dúpẹ́ ní pé Ọlọ́run fún wa ṣe, ibùdó ìfọpo ti ìlú Warri o, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún wa lánàá òde yìí. Kódà inú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, inú rẹ̀ ń dùn ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ wípé a èmi mo tún ṣe léyìí, abẹ́ ìṣèjọba mi léyìí tuntun wáyé, àṣeyọrí náà kan kò ju báyìí lọ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a kú oríire o, ìròyìn ayọ̀ rẹ o, ibùdó ìfọpo rìfáínárì ti Warri ó ti ṣe bẹ́ẹ̀, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹwu. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post, kò sí ìwé ìròyìn tí ò gbé láàárọ̀ òní. Èyí tọ́wọ́ yín bá ti bá ń bẹ̀, ẹ ṣáà lọ síbi tó yẹ kẹ́ ẹ lọ, ẹ rí ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ sàríà, kò ṣe sàríà, Tó fẹ́ máa fa ariwo ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pariwo rẹ̀ lọ́tún, bí wọ́n ṣe ń pariwo rẹ̀ lọ́sì ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, tá bá ní ká máa ṣe báyìí lọ, òfin Ṣàríà tí àwọn èèyàn kan ń pariwo kó fẹ́ pé kó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà, ó ṣeé ṣe kí inú wa má dùn sí o, àbí kó jẹ́ ohun tó máa ṣe ìpalára fún wa lọ́jọ́ iwájú ní ilẹ̀ Yorùbá ní apá gúúsù ìwọ̀ oòrùn. Ẹ wá gbọ́ o, àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n fìdí kalẹ̀ sí ìlú United Kingdom àti àwọn ilẹ̀ òkèrè lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwa ń tiwa o, àwa gẹ́gẹ́ bí àgbààgbà ilẹ̀ Yorùbá, àwa ò ní fi ọwọ́ sí ìdásílẹ̀ òfin Ṣàríà ní ilẹ̀ Yorùbá rárá rárá o. Ká tó wá sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà, bó ṣe wà lórílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, inú wa ò dùn sí, ṣùgbọ́n wọ́n tún wá ń sọ pé wọ́n fẹ́ gbé wá sí ilẹ̀ Yorùbá. Ẹ má lọ bá wọn rò rárá o, torí eléyìí kò lè wáyé rárá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re yìí ni wọ́n pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ ṣe agbátẹrù òfin Ṣàríà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wípé lásìkò yìí bí a ti ń sọ̀rọ̀ yìí, ẹ jìnnà réré sírúfẹ́ ìwà yìí, àwọn ò ní bá yín fi ọwọ́ sí ìdásílẹ̀ òfin Ṣàríà ní ilẹ̀ Yorùbá o, kò tẹ̀lé wáyé láàrin àwa ọmọ Oòduà ní ilẹ̀ Yorùbá. Eléyìí ni àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ìlú United Kingdom àti ti ilẹ̀ òkèrè Europe ni wọ́n panupọ̀ sọ̀rọ̀ síta wípé ẹ wò ó, àti ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń pa bẹ́ẹ̀ ṣe ń kún o, wípé ẹ fẹ́ gbé òfin Ṣàríà wá sí ilẹ̀ Yorùbá. Rárá o, àwọn ò ní fi ọwọ́ sí, a kò ní gbà á. Ọgbọ́n yín, àlùwàlà ológun yín, ọgbọ́n àti kẹranjẹ lẹ fẹ́ ṣe, àbí ẹ fẹ́ dabarú àwọn nǹkan tá a ti ń fi ọjọ́ ayé wa ṣiṣẹ́ fún ní ilẹ̀ Yorùbá. Ọlọ́run ní fún yín ṣe. Àwọn àgbààgbà Afẹ́nifẹ́re àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí síta. Wọ́n wá fi ọ̀rọ̀ ìkìlọ̀ wọ́n fi gba nídìí pé sẹ́ ẹ̀yin tí ẹ bá jọ́ ọmọ Yorùbá àbí ẹ̀yin tẹ́ bá lẹ́nu lọ́rọ̀ láàrin wa ní ilẹ̀ Yorùbá tẹ́ fẹ́ máa ṣe agbátẹrù òfin Ṣàríà kó máa bọ̀ ní ilẹ̀ Yorùbá, dẹ́ẹ̀dẹ́ dọwọ́ yín o, ẹ tètè jìnnà sí i. Ẹ má gbàgbé wípé látìgbà tí ọ̀rọ̀ yìí ti pariwo ni wọ́n ti tẹsẹ̀ dúró díẹ̀ lórí òfin Ṣàríà kò ṣe Ṣàríà ní ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ ka ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní kẹ́ lọ kà á níbẹ̀ ní láti rí wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti tako ìdásílẹ̀ òfin Ṣàríà ní ilẹ̀ Yorùbá o, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ti ìròyìn tí ọ̀pọ̀ sún kàn báyìí. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tòlóhun, ẹgbẹ̀rún Sàámú kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Eléyìí ló dífá fún bí ọwọ́ ṣe ba arákùnrin kan tí ń ṣe iṣẹ́ atún ọkọ̀ ṣe, mẹkáníìkì. Wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n ọdún 6 o. Kí ló ṣe tí wọ́n fi rán lọ sí ẹ̀wọ̀n ọdún 6? Ẹ̀mí ti bora bí aṣọ kí n máa yànnàná ẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o ní pé ilé ẹjọ́ májísírèètì kan tó fìdí kalẹ̀ sí Ìjẹ̀bú Mushin, òun ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti rán arákùnrin kan ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Abíọ́dún Àjàó lọ sí ẹ̀wọ̀n ọdún 6 látàrí pé ó jí ọkọ̀ oníbàárà rẹ̀, ó dẹ̀ jí gbé lọ. Ṣé ń gbọ́? Àjàó tó jẹ́ mẹkáníìkì tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ní ọwọ́ ti bá ní Ìjẹ̀bú Mushin ní pẹ̀lú ìrànlọ́wọ́ àjọ àwọn ẹ̀ṣọ́ aláàbò làbò ẹni ìyẹn Nigeria Civil Defence ní agbègbè Ìjẹ̀bú East, Èsúré, Ìjẹ̀bú Mushin ní ọwọ́ ti bá o. Wọ́n ní arákùnrin yìí ẹni ọdún 27, 27 years, òun ni ó ṣe bẹ́ẹ̀ ni ó jí ọkọ̀ Honda Accord láti ìpínlẹ̀ Èkó, ó dẹ̀ jí lọ sí Ìdóònà Ìjẹ̀bú Mushin láti dàbàrú ọkọ̀ náà. Ó pín yẹ́lẹyẹ̀lẹ, ó bẹ̀rẹ̀ sí ní wá tà lẹ́yọ kọ̀ọ̀kan fún àwọn èèyàn ẹ̀tẹ̀ wọn nílò pàtì ọkọ̀. Ẹ wò ó, wọ́n ní ìgbìyànjú iléeṣẹ́ ètò ààbò NSCDC ló jẹ́ kí wọ́n rí ọwọ́ tó arákùnrin yìí. Wọ́n ní lẹ́yìn tí wọ́n parí gbogbo iṣẹ́ ìwádìí ni wọ́n wọ́ arákùnrin yìí túrútú. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n wọ́ lọ sí ilé ẹjọ́ májísírèètì.
Májísírèètì lọ́jọ́ Ajé àná. Níbẹ̀ ni wọ́n ti fi ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti fi kan Àjàó ní pé ìwọ arákùnrin yìí, ọkọ̀ tí wọ́n gbé fún ẹ tó jẹ́ tóníbàárà rẹ, ó sì jí gbé láti ìpínlẹ̀ Èkó, ó sì jí gbé lọ síbi tí ó wù ẹ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Nígbà tí wọ́n yóò bí Abíọ́dún Àjàó ní pé ṣó jẹ̀bi ẹ̀sùn yìí àbí ò jẹ̀bi, níṣẹ́ ni ó ń wò pàkópàkó, kò mọ̀ bóyá kóun dáhùn àbí kóun má dáhùn. Pẹ̀lú gbogbo eléyìí ni adájọ́ bá sọ di mímọ̀ wípé ìwọ arákùnrin yìí, àrùn ẹ̀ lọ sí ẹ̀wọ̀n ọdún 6 pẹ̀lú iṣẹ́ àṣekára. Eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀ àbí tí wọ́n ń hùwà irúfẹ́ láabi yìí, kí wọ́n tètè lọ ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ bára wọn sọ̀rọ̀, kí wọ́n ti ọwọ́ ìbàjẹ́ náà, kí wọ́n ti bọlẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post òun ni mo ti láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ẹ wo, ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan ẹni tí ń ṣe olóyè àgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP, Ṣẹ́gun Ṣówùnmí. Òun ló ti sọ di mímọ̀ wípé ẹ jẹ́ ká yàgò fún ìwà ẹlẹ́yàmẹ̀yà tí ó lè fẹ́ mú ìjà wáyé lórí àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó fi eléyìí pagi kìlọ̀ fún gbogbo àwọn olórí láti apá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún Àtíkù Abubakar, Ṣẹ́gun Ṣówùnmí, òun ló ti pagi kìlọ̀ fún gbogbo àwọn èèyàn láti apá àríwá pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí mọ́, ẹ dẹ́kun àti máa fi ìwà ẹlẹ́yàmẹ̀yà àbí ibi tẹ́ ẹ ti wá fi ṣe àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà, torí eléyìí ó lè dàbàrú àwọn nǹkan tó da ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé bọ̀ yẹn, ìyẹn àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló ti ń fariwo, ló ti mú kí ìbínú wá lọ́dọ̀ àwọn èèyàn kan ní apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà, tí òun náà dẹ̀ ti rí i pé lótìtọ́ àti lódodo ó ti mú ìbínú wá. Òun lòun wá fi èsì sí ọ̀rọ̀ yìí wípé ẹ wò ó, èmi ò ní ọ̀rọ̀ bá yín sọ jù, ṣùgbọ́n ẹ jẹ́ ká má fi ìwà ẹlẹ́yàmẹ̀yà, ẹ má jẹ́ ká fi wo ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká wò ó gẹ́gẹ́ bó ṣe yẹ kí a wò ó. Ṣẹ́gun Ṣówùnmí òun ló fi ọ̀rọ̀ eléyìí léde ní ọjọ́ ajé Monday lánàá ní ìlú Abẹ́òkúta tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn, ló ti sọ dímọ̀ pé irúfẹ́ ìwà tẹ́ ń gbé bọ̀ yìí tó dàbí ìdúkokò yìí ó gbọ́dọ̀ di òpin lórílẹ̀‐èdè Nàìjíríà lójú ẹsẹ̀, torí pé tá a bá ní ká máa bá báyìí lọ, ìpalára lẹ máa mú wá fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣẹ́gun Ṣówùnmí ó sọ̀rọ̀, ó fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde pé ẹ má jẹ́ ká fi ti ìwà ẹlẹ́yàmẹ̀yà ṣe nípa ti àbádòfin àtúnṣe owó orí tó ń bọ̀ lọ́nà lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà rèé tá a ti mú wá sí etí ìgbọ́yín nípa àwọn ènìyàn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọ̀nà wo lẹ́yìn fẹ́ bá wa gbà dá sí ní àárọ̀ òní? Ẹ ti gbọ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ́yín. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ wípé òfin Ṣàríà kò gbọdọ̀ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ̀ ń pè fún nílẹ̀ Yorùbá, kẹ́ jìnnà sí irúfẹ́ ìwà yìí. Ṣẹ́gun Olówó Òkèrè ó ṣe bẹ́ẹ̀, ó jáde ní àná ní ọgbà tún wà ṣe kirikiri ní ìpínlẹ̀ Èkó. Inú ẹ̀ dùn, ayọ̀ rẹ̀ kún. Kílẹ̀ ní fún arákùnrin yìí? Ọ̀rọ̀ ìkíní kú oríire wo lẹ fẹ́ fún arákùnrin yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, káwa náà lè mọ̀ pé tí tìyín náà bá dé, àwa náà á bá yín yọ̀. Ẹ wò ó, ọ̀rọ̀ ìjà tó ń wáyé láàrin mọ̀lẹ́bí Olúwarótìmí Akérédolú àti Lucky Ayédàtiwa, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ibo la tó fẹ́ gbé gbà? Yorùbá bọ̀ wọ́n ní tẹ̀rù bá kan kì tó bá kanlẹ̀, ó tún níbi omi ìta gbé gbà. Ibo ni ká tún gbé ọ̀rọ̀ yìí gbà báyìí? Torí ó ti fẹ́ máa fẹ̀jú kẹ̀kẹ́ lásìkò yìí. Ọ̀rọ̀ àwọn Fúlàní, ṣé ká sọ wípé ẹnu alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, ẹnu ẹ̀ ò tó ọ̀rọ̀ mọ́ ni o, lẹ́yìn ọdún kan tó pagi ìkìlọ̀ fún àwọn Fúlàní ní ìlú Àbújá pé kí wọ́n fi ìbẹ́lẹ̀, wọ́n sì ń rìn yanfanda ní ìlú Àbújá o. Kí ni ká ti sọ eléyìí sí? Báwo ló ṣe rí lójú ìwòye tiyín? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, èyíkéyìí àtẹni tó jí ọkọ̀ oníbàárà rẹ̀ gbé lọ tọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi tí wọ́n dá ẹ̀wọ̀n ọdún 6 fún, ṣó ó yẹ lẹ́ni tí wọ́n dẹ̀wọ̀n ọdún 6 fún, àbí ṣé kí wọ́n bá dínkù ní, àbí kí wọ́n fi kún? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òun ní ká jẹ́rọ pẹ́lẹ́nu pa òkun, òun ní kò jẹ́ níbi là ó ti rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀fólókò, àfin tèmi ò nílò Ìdánimọ̀ lọ́jà tó bá dọ̀jà báyìí, wọ́n á mọ̀ kó dọ̀jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Tẹ́ bá wa pín débi tó yẹ kẹ́ ẹ pín dé, kó lè rí bó ṣe yẹ kó rí. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní tí ń ṣe ọjọ́ tó kẹ́yìn nínú ọdún 2024. Ẹ̀rí gbọ́rọ̀ wá tọ́pẹ́ òjò pẹ́ lọ. Tó bá fi máa di ìwòyí ọ̀la, á ti máa kíra wa pé Happy New Year. Gbogbo aláwùjọ pèsè ṣe láṣẹ ọba mi aláwùrábí wọn ní fẹ́nikẹ́ni ṣe àwátì. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.